Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé, tó ń bẹ lóko. Mo ní nǹkan tí mo order láti Amazon tí wọ́n dẹ̀ bá mi drop ẹ̀ sí close to the train station. Station yìí nísìn fún ìtorí pé mo mọ̀ pé mo máa travel gba bíbà kọjá, so kó lè convenient fún mi ni mo ṣe ní kó bá mi gbé wá sí bíbà. Nígbà tí mo ti fi code mi sí ṣe sọ, ó ní, "Please collect your parcel and close the locker door. Your locker is open on your left." So n tí mo order òun ló wà nínú ibí báyìí. Àbọ̀rọ̀ mòye nísìnyí ṣe rí, tá a bá ń sọ pé a fẹ́ gba country, a fẹ́ gba country tó wà digitalized. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú n tí mo order yẹn, kí n mú kúrò, kí n wá lè máa sọ̀rọ̀ bí méjì mẹ́ta ká tó máa tẹ̀síwájú. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ láàrin wa. Now, mo ti mú package mi. N tí máa dẹ̀ ṣe nísìnyí ni pé màá kọ̀ rọra ṣe kí ni, bam, mo ti ti padà. So ẹni tó bá fi wá pick nǹkan níbí báyìí, ó gbọ́dọ̀ fi code ẹ̀ sí. Code yẹn máa wá sínú email ẹ̀. Àbọ̀rọ̀ mòye nísìn ṣe rí, until tí gbogbo wa bá agree pé Nàìjíríà ó fail, kò dẹ̀ sí point ká máa ní sympathy fún bí ṣe máa ń sọ. The more tá a bá ní sympathy fún ìlú tí kò ní sympathy fún wa is a waste of time. Ẹ jẹ́ ká demand fún full independent Yorùbá country. Tá a bá ti gba full independent Yorùbá country, then a lè tètè sí ń build the kind of society tá a fẹ́, the kind of life tá a fẹ́. Engineer kan ló ń ṣiṣẹ́ lọ yẹn nísìn fún torí pé kí ni owó tó ń pa nínú ticket kò ń ṣe owó kékeré. So and tá a bá dẹ̀ ń sọ fáwọn èèyàn pé information ẹ̀rí Metro newspaper, wà á rọra mú paper láàárọ̀. Èmi ti mú tèmi as usual. Wà á mú paper, ọ̀fẹ́ ni. Àbúrò mọ̀ye nísìn, engineer ló ń báṣẹ́ lọ báyìí nísìn tó ń repair n tí ó ní láti repair látara pé kìíní yẹn ó ti wà fault, ó ní iṣẹ́ tó láti ṣe. Gbogbo interchange sọ pé a lè continue. Mo tún fẹ́ fi nǹkan kan wọ̀n wá ní petrol station tí ó wà ní iwájú wa níbẹ̀ yẹn, tí wọ́n ti ń charge àwọn electric cars. Koiki Media, bringing the world closer to your doorstep. Again, that is the train station tá ti lọ pick nǹkan lọ́dọ̀ Amazon tó ń pè ní Northumberland Park. Mo kí gbogbo wa pé nígbà tí anáwọn sisters wa náà tí wọ́n fẹ́ ṣe irun, tó fẹ́ ṣe this and that, wọ́n mọ̀ nípa iṣẹ́ yẹn nílé, but kò sí opportunity, wọn ò ní owó láti fi bẹ̀rẹ̀. Gbogbo kínní ó ń jẹ́ kó fa ìfàsẹ́yìn, ó dẹ̀ ń fa backwardness sí ilẹ̀ Yorùbá, nítorí pé ilẹ̀ Yorùbá, ibi tó dání tó dẹ̀ wà interesting láti gbé, but the problem tá à ní ni pé àwọn jẹgúrújẹrá wọ́n ò fi jẹ́ kí ọmọ Yorùbá ṣe àṣeyọrí. Ìdí tí àwa ṣe sọ pé no, enough is enough. Ẹ jẹ́ ká withdraw away from the contraction. Ẹ jẹ́ kí n lọ fi ṣẹ́rí fast clean energy EV power fáwọn tó ń lo electric car. Wàá gbé mọ́tò ẹ, wàá gbé wá síbí báyìí, wàá charge ẹ̀. Tó bá ti charge ẹ̀ tán, wàá ṣe kí ni, wàá move on. Tó o bá dẹ̀ ní electric car, tó jẹ́ pé wọ́n tó ṣe ń lo petrol àti diesel, wàá ṣe the same thing. Sórí electric cars lọ ń gbé wá síbí báyìí láti ṣe kí ni, láti charge. So gbogbo eléyìí la ṣe sọ pé a lè wà nínú country tó ń put wa backwards. There is no point. We need to pull out now. Òun ṣe pé ká máa sọ pé ó di next year, ó di 2 years from now. We need to pull out now. Àwọn olóṣèlú mọ̀ pé tá a bá ti gba Yorùbá country, tá a wà lórí Yorùbá land wa, just like England, ilẹ̀ níbí báyìí, Scotland, ilẹ̀ Scotland, Wales, ilẹ̀ Wales. Why then are we living in denial? Why are we pretending, knowing fully well that the country is not working? Ìlú country yẹn ò lè ṣiṣẹ́. It's a waste of time. Let us get the hell out of Nigeria now so that we can move forward and decide our life. Àwọn tó ń decide the life wa yìí, olórí burúkú ni wọ́n. Wọ́n ní kankan tó lè offer. Wọ́n ti decide the life here for too long and it has taken us backwards, and now we need to take our life back. A ní láti gba life wa padà. If not, life wa máa ma wà backwards. Ẹni tó wà l'abroad ó ń suffer, ẹni tó wà nílé ń suffer. Ìjọ la máa ma ṣe gbogbo yẹn dà? Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé sórí bus stop, wàá dúró fún bus. Tí bọ́ọ̀sì bá ti dé, ò ní láti pariwo. Kò sí àgbèrò lójú títì, kò sí àgbèrò, kò sẹ́ni tó nù ẹ̀. Wàá sanwó, wàá wọlé with dignity. Iṣẹ́ tí wọ́n ń ṣe, dignity ni. Kò sí àwọn tó máa gba owó títì.
Gbogbo owó tó ń gbà tí wọ́n fi tún ìlú ṣe, òun ní Nàìjíríà ṣe rí bó ṣe rí yẹn. Ẹ jẹ́ ká get the hell out of Nigeria now so that we can move back into a society that works. My name again is Koiki Media, bringing the world closer to your doorstep as we continue to give you all the latest updates. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ kẹ́ mọ̀, the Tottenham Stadium is behind. Ṣẹ́rí gbogbo àwọn létẹ̀ rí yẹn, gbogbo àwọn létẹ̀ rí yẹn, ẹ̀ tó bá jẹ́ pé wọ́n ń kọ́rọ̀ àwọn ilé náà sí ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ilé tó rí tẹ́rí tó gùn yẹn, most of àwọn èèyàn wa, wọn ní máa gbé nígbé olòṣì, wọ́n máa gbé nígbé ọlá tó jẹ́ pé wọ́n máa wà respected. But wọ́n ò fẹ́ jẹ́ kí ẹ ní dignity. Wọ́n ń gba dignity lọ́wọ́ yín, and nobody ti gba dignity lọ́wọ́ ẹ̀ is a time waste. So ọmọ 40 years old kò lè gbé ní ilé màmá ẹ̀, àbí ó sì ń gbé ní ilé màmá ẹ̀ rather, kò lè lọ dágbálé. Ọmọ 50 years old kò níṣẹ́ lọ́wọ́. So nígbà wo lẹ wá fẹ́ bẹ̀rẹ̀ life? Ọmọ 40 years old ó ń struggle, ọmọ 20 years old, irọ́ ló ń pa fún. Gbogbo eléyìí làwa ṣe ń sọ pé enough is enough. A ti try pẹ̀lú Nàìjíríà, ẹ jẹ́ ká withdraw látara Nàìjíríà, ká lè lọ sí progression, ká lè get the hell out of the messed up country known as Nigeria. Once again, my name is Olami Koiki, Koiki Media, bringing the world closer to your doorsteps.